Ẹ wá wo itú tí Alhaji Wasiu Ayinde pa lórí stéèjì pẹ̀lú ọmọbìnrin kékeré olórin hip hop tí wọ́n ń pè ní Vanessa Ọpẹ́yẹmí. Nínú fọ́nrán yìí, ẹ máa rí àwọn nǹkan kan tẹ́ ẹ ní láti kíyèsí nípa àgbà olórin Fuji K1 The Ultimate. Pàfọ́mánsì Alhaji pẹ̀lú ọmọbìnrin kékeré yìí, ó jẹ́ èyí tó fi hàn pé K1 ò túra lẹ̀ anytime any day. Orin wà ńlẹ̀, èdè wà ńlẹ̀ ńgbàkúgbà. Ta lọmọ yìí gan tó fẹ́ pa Wàsíù Ayinde láyò lórí stage? Vanessa Ọpẹ́yẹmí Jones lórúkọ ọmọbìnrin kékeré olórin hip hop yìí ń jẹ́. Ọmọ kékeré yìí ní ẹ̀bùn tó pọ̀ díẹ̀. Ọmọ ọdún 8 ni wọ́n ti dá a mọ̀ gẹ́gẹ́ bí olórin oníjó àti adẹ́rìn-pòṣónú. A gbọ́ pé Kingston International Nursery School níkẹjà lẹ́kọ̀ọ́ lọmọ yẹn ń lọ, ó sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ entertainment yìí láti ọmọ ọdún 3, táwọn èèyàn sì tún mọ̀ ọ́n gẹ́gẹ́ bí àwọn tó máa ń sọ̀rọ̀ ìwúrí, àwọn tí wọ́n ń pè ní motivational speaker, tó sì jẹ́ agbẹnusọ fún Girl to School campaign, ìyẹn nípa ọ̀rọ̀ káwọn ọmọbìnrin padà síléèwé. Ọmọ yìí jẹ́ gbajúgbajà lórí ayélujára tó sì ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ ambassador fún àwọn iléeṣẹ́ ńláńlá. Kí ló wá ṣẹlẹ̀ gan lórí stage láàrin ọmọ yìí àti K1? Ẹ wo fọ́nrán yìí kẹ́ ẹ wo àrà tí ọmọ yìí pa, àrà tó dá lórí stage pẹ̀lú Alhaji Wasiu Ayinde. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ọmọ mi ti dàgbà.
Ẹ rí i pé orin yìí ń bára wọn mu, tí Alhaji tí wọ́n sì ń fi experience tó fi ń kọrin pẹ̀lú ọ̀dọ́mọbìnrin kékeré yìí.
Ẹ̀wọ̀n wọn bá wí, Vanessa náà rè o. Ọmọdé Vanessa náà rè o.
Lára àwọn àmúyẹ tó dáa tó wà nípa Alhaji Wasiu Ayinde K1 The Ultimate náà ni pé wọ́n fẹ́ràn ọmọdé o. Bí kò bá rí bẹ́ẹ̀ ni ó ṣeé ṣe kẹ́ máa rí wọn kán máa kọrin lórí stéèjì tàbí kán tiẹ̀ fún irú ọmọbìnrin kékeré yìí ní audience, pé wọ́n ń jó pẹ̀lú ọ̀dọ́mọbìnrin kékeré yìí, wọ́n ń kọrin pẹ̀lú ẹ̀. Fọ́nrán yìí ó jẹ́ ká mọ̀ pé wọ́n fẹ́ràn ọmọdé. Oríṣiríṣi fọ́nrán náà ló sì wà ń ta bẹ́ẹ̀ tá a ti rí níbi tí wọ́n ti ń ran àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ lọ́wọ́ àbí bí wọ́n ti ń bá irú àwọn ọmọbìnrin kékeré báyìí tí wọ́n bá wọn kọrin. Àkíyèsí míì tún ni pé yàtọ̀ sí pé ó jọ pé Alhaji ń lo ṣàgbàdéwé tó dáa tó jẹ́ kí wọ́n máa wà á já ẹ̀ kí ara baba kó máa ta pọ́npọ́n. Olórin tó mọṣẹ́ tó mọ tìfun tẹ̀dọ̀ orin ni àgbà olórin K1 The Ultimate. Lásán kọ́ ni wọ́n ń pè wọ́n ní The Ultimate. Ẹ wo bí Alhaji ṣe flow pẹ̀lú orin ọ̀dọ́mọbìnrin Vanessa yìí, tí gbogbo ẹ̀ sì ń ṣẹ̀gẹ̀mẹ́ǹgẹ̀ dáadáa. Ẹ rí pé ó lágbára. Ohun ìwúrí náà ni K1 ń ṣe fún ọmọbìnrin yìí lórí stage, ó sì máa jẹ́ ìwúrí fún àwọn ọmọ kéékèèké olórin tó kù tí wọ́n bá rí irú fọ́nrán yìí, ó máa encourage wọn. Àwọn àgbà olórin bíi Wasiu tí wọ́n encourage àwọn ọmọ báyìí, ohun tó dáa ni wọ́n ṣe. Èèyàn lè wà láyé kó má ní àṣìṣe tiẹ̀. Wọ́n ní èèyàn ò lè rìn kí orí má mì, ṣùgbọ́n èyí tó bá tá a bá ṣe dáadáa ó yẹ ká máa sọ, èyí tó bá mú ìwúrí wá ó yẹ ká máa sọ. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí fọ́nrán tẹ́ ẹ wò yìí nípa Wasiu àti Vanessa Jones olórin hip hop yìí? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.